Ṣé ẹ mọ̀ pé àwọn EFCC ti mú Idris Okuneye Bobrisky, Mummy of Lagos? Wọ́n ti mú ṣìnkún ẹ̀, wọ́n sì ti ti crossdresser náà mọ́lẹ̀ lórí ẹ̀sùn kan tí wọ́n fi kàn án pé ó ṣòwò náírà báṣubàṣu àti níná náírà lójú agbo. Ọ̀rọ̀ níná náírà lójú agbo yìí ni ìròyìn gbé pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí ni wọ́n fi lo fọ́nrán ibi tó ti ń ná owó yìí níbi ayẹyẹ ìṣíde fíìmù tuntun Ẹniọlá Àjàó movie premiere ti Àjàkájù. Tá a bá wò náà, tá a bá ní parọ́, fíìmù yìí ti dá wàhálà lẹ̀ gan-an. Ó ti fa oríṣiríṣi wàhálà nítorí ó bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti kọ́kọ́ fi Bobrisky jẹ tó ti gba àmì ẹ̀yẹ póun ló múra jùlọ. Láti bẹ̀, ó dọ̀rọ̀ wàhálà láàrin òun àti Portable, tó tún wá fi di ọ̀rọ̀ EFCC tó kó sí báyìí. Ẹ̀rí pó lágbára. Wọ́n mú Bobrisky ní alẹ́ Wednesday ọ̀sẹ̀ yìí, ó sì ti wà látìmọ́lé àwọn ọlọ́pàá Lagos Command. Agbẹnusọ àwọn EFCC ni wọ́n sọ pé wọ́n máa pàpà gbé Bobrisky lọlé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣé mọ̀ pé láìpẹ́ yìí náà ni gbọ́nmi sí omi ò tó ń ṣẹlẹ̀ láàrin Bobrisky àti Portable lórí ọ̀rọ̀ àmì ẹ̀yẹ tó gbà àti bó ṣe máa ń cross dress, tí Portable ń sọ fún pé ó yẹ káwọn ọlọ́pàá mú kí wọ́n sì gbé lọ sẹ́wọ̀n. Ṣé ọ̀rọ̀ yìí ò ti fẹ́ máa ṣẹ mọ́ Bobrisky lára báyìí? Ṣé àwọn connection tí Bobrisky máa ń lòun nílé ràn án lọ́wọ́ láti jáde kúrò ní ọwọ́ àwọn EFCC, àbí kó má tiẹ̀ délé ẹjọ́, àbí bó bá délé ẹjọ́ ẹ̀ kí orí kò yọ? Èyí tó tún ṣe pabambarì ẹ̀ ni pé sister Bobrisky kan nílùú Italy, tóun náà jẹ́ òpónà gbòǹgbò nínú ìmúra cross-dressing irú ti Bobrisky bí wọ́n ṣe ń múra ló ti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Bobrisky o, tó sì ṣe àlàyé bí Bobrisky kò ṣe lẹ́nu tóun, bí ò ṣe lówó tóun. Ẹ wo ọ̀rọ̀ tó sọ nípa Bobrisky lágbára díẹ̀, àfi kẹ́ ẹ gbọ́ nínú fọ́nrán tí màá mú wá fún yín. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ á gbọ́ fọ́nrán yìí níbi tí Mummy of Italy ti fi Bobrisky pa á. Àṣẹ rí i pé bíyà ńlá bá gbéyàn ṣánlẹ̀, kékeré tàbí medium size gan, á sì tún fẹ́ gorí ẹni. Ẹ jẹ́ á gbóhun tí Mummy of Italy yìí sọ nípa Bobrisky, Mummy of Lagos.
Like between Bobrisky or James Brown, who be your role model inside the two?
Oh, you asked a nice question. Sorry.
Okay.
I don't think I don't have a role model.
Okay, but, okay, inside the two now, like who is your favorite?
I don't have a role model. Okay, inside the two, yeah, Bobrisky is my favorite anyway.
and, Bobrisky?
Yes, I love Bobrisky because do you know why I love Bobrisky? Because when I some years ago, something, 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 something like that. So I know Bobrisky. So, but I think Bobrisky, she's beautiful, if I may say. She's beautiful. She's okay for herself. She's doing well for her. Equally, James Brown too. James Brown is also doing well for herself. So I cannot say I dislike James Brown not, but I think I love
Ìfọ̀rọ̀wérọ̀ lórí Bobrisky náà ni Mummy of Italy ń ṣe yìí o, tó fọ̀rọ̀ ránṣẹ́ sí Bobrisky
Bobrisky is your favorite.
James Brown, yeah.
lẹ́yìn ìgbà tí
So,
Yeah, because she's okay.
wọ́n ti tẹ Bobrisky báyìí.
Like if you get opportunity now to she's big.
She's kind of She's kind of big.
Ah, okay.
She's kind of, as in, people call her Mommy of Lagos.
Okay.
Yes.
And you are mommy of Napoli.
This is Mommy of Italy.
Okay.
This is Timaya of Napoli.
Wow.
Yes.
That is amazing. So you now, like if you get opportunity to meet what is it called now? Bobrisky now one on one now. So how you to say the match will be?
She will look for an opportunity to meet me because I'm big. Sorry.
Really?
Yes, I'm an Italian deity. I'm half class.
Wow.
Yeah.
So she that she's too
Not that she's no, not that she's too small. What you trying to say? She lives in Africa while I live in Europe. I use euro, they use naira. So euro is bigger than naira. So
Okay now, so what they try to talk that despite the more forget the currency or the exchange rate, like you think now say you get money pass Bobrisky.
Sure, 100%.
Ìfọ̀rọ̀wérọ̀ lórí Bobrisky náà ni Mummy of Italy ń ṣe yìí o, tó fọ̀rọ̀ ránṣẹ́ sí Bobrisky lẹ́yìn ìgbà tí wọ́n ti tẹ Bobrisky báyìí.
100%. I have a lot of people that watch me all over my platform, and they know what I've done. They know my investments. So I think there is nothing. Majority of my fans will say, "Okay, we don't know him, don't mind he's bluffing." No, they know me. Those that know me knows me. So I think Bobrisky, well, most people live fake because fake life is very cost. It's cost.
Yeah.
So she dey live fake life. I mean, I don't know. Understand.
Babe, sure now. Sure, he's living fake life now. Ah, that one I sure. You know, say that package many of the way the Africa they package.
So
we
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.